Mà ṣe o, ìwé ni akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin yìí fẹ́ lọ́ọ́ kà tẹ́jọ́ fi ṣá a pa. Ìgbìyànjú àti kàwé alẹ́ ní ìmúrasílẹ̀ fún ìdánwò wọn ní akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin kan, Àdìsá Barakat Ọlábísí, tó wà ní ìpele kẹta, 300 level, lẹ́ka tó ń rí sí ìgbaninímọ̀ràn, Counselor Education, níléèwé náà lọ́ọ́ ṣe tó fi pàdé ikú òjijì nínú ọgbà iléèwé ọ̀hún pẹ̀lú bí ejò ṣe ṣá a jẹ tó sì gbabẹ̀ kú. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ náà ṣojú ẹ̀ tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣàlàyé pé ìdánrawò kan ni àwọn akẹ́kọ̀ọ́ náà ní. Èyí ló mú kí Barakat gba kíláàsì lọ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 18 oṣù kẹrin yìí. Lójú ọ̀nà ni ọmọbìnrin yìí ti ṣàdédé pariwo láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń lọ. Nígbà tí wọ́n wo ohun tó ṣokùnfà ariwo tó pa yìí ni wọ́n tó mọ̀ pé ejò ló ṣàn án. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti sáré gbé e lọ sílé ìwòsàn alábọ́dé tó wà nínú ọgbà iléèwé náà fún ìtọ́jú, ṣùgbọ́n níbẹ̀ náà ló kú sí. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń pe orúkọ ara wọn ní Association of Students Councillors in Nigeria, ASCON, ẹ̀ka ti fásitì Ìlọrin fi síta lọ́jọ́ Ẹtì Friday òpin ọ̀sẹ̀ yìí fìdí ẹ̀ múlẹ̀ pé ejò ló ṣán ọmọbìnrin náà jẹ, kì í ṣe pé ó ṣubú lulẹ̀ níbi tó ti ń ṣe ìdánwò gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń gbé e kiri. Ẹgbẹ́ náà kẹ́dùn ikú ọ̀kan nínú wọn yìí, wọ́n sì gbàdúrà kí Ọlọ́run tẹ́ olóògbé náà sí afẹ́fẹ́ rere kó sì rọ àwọn òbí rẹ̀ lójú. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.